Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún bẹ̀rẹ̀ orí ibú yín. Sunday Igboho lọ act fíìmù àbí? Ìwọ náà lọ act irú ẹ̀ náà. Ta ló ṣépè sọ yín kẹ́ má lè cooperate lẹ́ẹ̀kan? Bókò tẹ̀ jẹ́ pé há fíìmù ló act, kí ló tẹ́ ẹ̀kọ́ wọ́ tí fíìmù yẹn? Kí gbogbo Nàìjíríà, kí gbogbo àgbáyé lè mọ̀ pé a ní alákíkanjú kan nílẹ̀ Yorùbá o, kí wọ́n máa tẹ̀pasẹ̀ the way tá a bá fi support ẹ̀ kó máa fi bẹ̀rù wa. Kò sí kankan tó jọ yín lójú rí, àfi kẹ́ máa gbógun tira yín, àfi kẹ́ máa sọ̀tẹ̀ ara yín. Orí Sunday Igboho máa pa gbogbo yín láìpẹ́. Ẹ̀dá kan ni Sunday Igboho, adálọ́tọ̀ ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ẹ̀rù sí lára ni, a fi abíldì ẹ̀rù sí lára. Kí ló dé tí ìkan yín ò kí máa jọ yín lójú? Ẹ̀ ń wá Trump tó fẹ́ wá gbà yín, kí Trump fi ogun tó ń ja ìlú ẹ̀ sílẹ̀ kó wá máa gbà yín ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ bára yín sòtítọ́ ọ̀rọ̀, èpè ń jà yín. Bókùn tí ẹ jẹ́ fíìmù ló wà tí ẹ kọ́wọ́ ti fíìmù yẹn, ẹ sọ́dọ̀ títọ́, ẹ sọ fáwọn èèyàn pé òtítọ́ ni reality, ẹ kọ́wọ́ tì í. Kí àwọn Fúlàní, kí àwọn agbénipa kan máa gbọ́ orúkọ yẹn, kẹ́rù máa bà wọ́n, káyà wọn máa jáwé pé yes, wọ́n dẹ́nìkan níbẹ̀. Ah, orúkọ yẹn ròyìn o, Yárìbà. Orúkọ tó pé yẹn ròyìn gan o. Ẹ ò lè appreciate ìkan yín lẹ́ẹ̀kan ṣoṣo péré. Ẹ ò lè cooperate lẹ́ẹ̀kan ṣoṣo péré. Ṣé rádaràda tẹ́ ẹ sọ yìí báyìí ní solution máa fi wá? Ìjọ ò lè fẹ́ ṣe orí ibú yìí dáa. Olóyè Sunday Igboho, we still need this film more. Wọ́n ní fíìmù lẹ́ ń ṣe. Ẹ jẹ́ bá wa ṣe irú fíìmù yìí ṣe. Ìwọ tó bá like irú fíìmù yẹn, ìwọ náà lọ gbé fíìmù tiẹ̀ jáde. Ọlọ̀tẹ̀ kò ní kú re. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Péwù fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, àtọba àti ìjòyè àti olórí àti ọmọlẹ́yìn, péwù fún gbogbo yín. Irúfẹ́ Sunday Igboho yẹn tí gbogbo yín bá kọ́wọ́ tì, tẹ pákéjì ẹ̀ nípasẹ̀ àlàáfíà lè wọlé Yorùbá. Kàkà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa máa pa lẹ́ẹ̀ máa wá báyìí, bẹ́ẹ̀ ṣe máa máa ran lẹ́wọ̀n lẹ́ẹ̀ máa wá báyìí. Fíìmù ló wà tí ìwọ náà lọ ṣe irú fíìmù yẹn. Ẹ ṣe irú fíìmù yẹn jáde náà, ẹ ṣe irú fíìmù yẹn tó pọ̀ kí àwọn bọ́dì tí lè kó nílẹ̀ wa. Tẹni ní tẹni, tàkísà ní tàìtàn. Ìwọ tó bá sọ wípé nǹkan tiẹ̀ ò ní láárí, ìjọ tó bá máa mọ̀ pé ó ní láárí, o ò ní ríra lọ́wọ́n mọ́. Ìdí nìyẹn tẹ́ fi dẹrú òyìnbó dàárọ̀ yìí. Àwọn bàbá alákú bàbá ìyáláyà yín, wọ́n ṣe sórí ibú wọn nìyẹn tóyìnbó wá kó wọn lẹ́rù torí pé ẹ ò cooperate. Tó bá rí ọmọ kan tó bá fẹ́ ṣògo báyìí, ẹ máa wá kankan sọ tẹ́ máa fi bring it down, tẹ́ máa fi pa inspiration orí bú yẹn mọ́ ẹnìyẹn lára. Ta ló ṣépè sọ yín tó tẹ̀ jẹ́ irọ́ ló ń pa? Ṣé ẹ lè báàkì irọ́ yẹn ni kódò títọ́? Irọ́ náà kọ sínú Bíbélì, àwọn kan ló báàkì ẹ̀ tó dò títọ́ yìí tí gbogbo yín gbé kiri yìí. Irọ́ náà kọ sínú Koran ni, àwọn kan ló báàkì ẹ̀ tó di òtítọ́ yìí tó ń gbogbo ayé gbé kiri yìí. Kí ló tẹ̀ lé báàkì irọ́ títí yín? Ẹnìkan fún àwọn agbénipa ní 2 hours. Wọ́n dẹ̀ ní wọ́n ti rí àwọn èèyàn yẹn ní 2 hours. Ìbá ìjẹ́rọ́, ìbá ìjó títọ́, òkìkí ti kàn lọ.
Nílẹ̀ Yorùbá o, ọkùnrin kan wà ńbẹ̀ tó ń pè ní Sunday Igboho o. Ó fún àwọn bandit ní 2 hours o. After 2 hours o, àdẹ̀tírí àwọn táwọn wá. Rank kan ní, ìbẹ̀rù kan ní. Ká ní pé kọ́wọ́ tí ká ní pé package ẹ̀ bẹ́ẹ̀. Ṣé èèyàn kì í soríire lójú tiyín ni? Ẹ fẹ́ sán kú ni? Ẹ fẹ́ gbèpè ni? Ẹ fẹ́ kó tún bù mí jẹ kékeré tó ń ṣe mí yìí ni? Olóyè Sunday Igboho, máa bá iṣẹ́ ẹ lọ o, máa rìn jọ orí kan tó máa ṣe fún mi, má fún anybody lésì o. Bó bá jẹ́ pé fíìmù lẹ́sẹ̀ máa ṣe lọ, wọ́n like fíìmù yẹn because fíìmù yẹn máa ní ipa pàtàkì tó máa kó nílẹ̀ Yorùbá. Ìwọ tó bá mọ̀ pé irú fíìmù yẹn, pé fíìmù yẹn, ìwọ náà lọ ṣe tiẹ̀ jáde mẹ́. Ṣe fíìmù ló ń ṣe, ìwọ náà lọ ṣe reel jáde. Ẹnìkan ń ṣe èèyàn lọ́nà, ìwọ lọ tún ayé èèyàn ṣe náà, kárí tiẹ̀. Ẹ máa pákéjì nǹkan titi yín. Ẹ máa pákéjì nǹkan titi yín. Ẹ máa pákéjì nǹkan titi yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mú èpè ègún burúkú ikú olórí yín wípé anybody tó bá fẹ́ sórí, ẹ máa gbé, ẹ máa sọ̀rọ̀ tó máa pa inspiration mọ́ lára ni. Tí ẹnìkan bá fẹ́ gbéra báyìí, tó bá fẹ́ ṣe nǹkan, ọ̀rọ̀ burúkú kan wà lẹ́nu tẹ́ máa sọ tó máa pa kíní ẹ̀ mọ́ nìyẹn lára, tó ní fẹ́ ṣe kíní ẹ̀ mọ́. Ẹ̀yin tó dẹ̀ ń sọ̀rọ̀ wọ̀nyí, ẹ̀ ní lè ṣe anything. Kò sí kan tó níbẹ̀rẹ̀ tó ní lópin. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun. Èmi ọba Solomoni àgbáyé ló kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. I appreciate your good job. Ọba dẹ́dà, ọba ṣẹ̀dá, ọba tó dá gbogbo ayé àti ọ̀run, á tì yín lẹ́yìn. Yá Ọlọ́run fún yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun ti olóyè Sunday Igboho, tó bá tó tàmù tẹ̀yin bá fẹ́ gòkè àgbà, wọ́n máa gbógun ti ẹ̀yin náà. Àfi tẹ́ bá ronú pàdà. Eré o, ọba àgbáyé tó lọ. Ẹ̀yin governor, ẹ̀yin president, ẹ̀yin ọba ìlú, ẹ kọ́wọ́ ti Sunday Igboho, kẹ́ ro, kẹ́ pákéjì ẹ̀, kẹ́ rọgbà yíká, torí ó máa wúlò fún yín lọ́jọ́ ọ̀la. Tẹ́ bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tẹ́ tún pàdánù, Ṣàngó pa gbogbo yín dànù nìyẹn. Ẹ rántí mi lọ́la, ìbọn ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. Ire o, Sunday Igboho, má bá sẹ́yẹ lọ, má wojú anybody, má fún anybody lésì. Fún wọn lésì is wasting of time. Just go straight, just focus on what you are doing. Àwọn alálẹ̀ àti àwọn tó ń jà fún òtítọ́, wọ́n tì yín lẹ́yìn, àdẹ̀ ń follow yín. Ọlọ́run fún yín ṣe. Ire o, àjàmọ̀rágún olóde àgbà lọ, kàkàkà lójú ogun lé, àjàmọ̀rágún olóde àgbà bí integrity, ọba àgbáyé relé.